Kò ní fẹ́ tọ́kúlà, kì í sòun rárá, ọ̀rẹ́ mi lòun.
A sì ń pè látàárọ̀, call ìrìgbé.
Olúwa mi.
Ẹ́ lóru.
Ń pè yín o.
Ta ni?
Ẹ̀lú ọ̀gá.
Bòròró bò ni?
Ẹ̀hẹ́, yàrá ẹ̀ka sọ́sà.
Sọ wà.
Àdúpẹ́ o. Ọ́fíìsì mi ní mẹ́yà o. Wàhálà ti ṣẹlẹ̀ o. Èkété ìyàwó ní ni o.
Àwọn ìyàwó mi.
Wọ́n ti dá wèrè lọ, ti dágò bẹ́ẹ̀ nulẹ̀ o. Wàhálà ti ṣẹlẹ̀.
Dákun, èmi ni wọ́n tún ṣe.
Ìṣeré àbá kọfà wàhálà lélẹ́yìí o. Ẹ ìyálé ẹ o fíìmù Jackson, ìyàwó ẹ o àwọn fíìmù dáadáa kan ò ní kí ẹ jẹ́ oríṣiríṣi ìyàn kọ̀mú ṣe kínní lóríṣiríṣi yàn léyìí o. Bó ṣe rè ní àfìgbà kí ìyálé náà kọ̀mú kò tó fíìmù nìkan dàrú. Ọbẹ̀ síkìtì bá rán iná ọjà ó ti bá ní ìmọ̀ kí sọ fún eré ni o. Kọ́dà gan ìjà náà kẹ́sì fọ́fọ́ mo gbóyún mi lọ́fọ̀ mo dúró yàrá mi gan ni á ti di tèmi.
Sáwọn ọmọbìnrin yìí ò ní pa mí, ṣé wọn ò ní gbẹ̀bí mi báyìí?
Ẹ̀ ń mọ́ kí n sọ fún mi ní sà.
Ó dáa náà, mo dé tán.
Ìṣeré sà, ọ̀dà sà, yẹ sà, ìmọ̀pẹ̀dé sà, òǹjọ́ sà,